Nígbà tí ìyá Anabi Isa aleyhi salam, Maryam aleyhi salam, tí wọ́n bí Anabi Isa aleyhi salam láìsí bàbá, eléyìí jẹ́ nǹkan tó ṣe pé ó jẹ́ nǹkan tó ṣe pé ó kó ìdààmú, ó kó bá Maryam aleyhi salam. Báwo ló ti ṣe fẹ́ rò, báwo ló ti ṣe fẹ́ sọ nígbà tó bá dáàrin àwọn èèyàn pẹ̀lú ọmọ, torí pé kò lọ́kọ? Báwo ló ti ṣe wá lóyún, báwo ló ti ṣe bímọ? Kìí sì ṣe pé ní kíá tí màláìkà tó fẹ́ ẹ̀mí sí, tó fẹ́ atẹ́gùn sí Mariam lára tó doyún, kìí ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ ló bí. Dábàá pé ṣé wọn ò ti máa rí tẹ́lẹ̀ náà ni ipò ti lóyún? Báwo ló ti ṣe wá jẹ́ nǹkan tó fẹ́ kà láyà ní ìsìn, ẹni tá a rí pé lóyún tí ò lọ́kọ, tàbí ó ti máa bó ti ṣe béèlì ara rẹ̀ kó tó dijọ́ tó bímọ? Nígbà tí Mariam tó lóyún, tó di pé oyún yọ, oyún bẹ̀rẹ̀ sí ní di ti ń dà láàmú, Mariam aleyhi salam wọ́n ta kété síbi kan tó wà ní agbọ̀n àbúlọ̀ oòrùn, wọ́n fi jìnnà sáwọn èèyàn díẹ̀, kò jẹ́ kọ́rọ̀ rẹ̀ ó hàn sí wọn dáadáa ipò ti lóyún. Ṣùgbọ́n nísìnyí ó ti bímọ, báwo ló ti ṣe fẹ́ ṣe? Nígbà tí ó wá bí ọmọ yìí tán, ọmọ yìí onála Nabi Isa aleyhi salam. Àwọn ń sọ fún ìyá wọn nígbà tí ìyá tọ́káyọ̀ òkè tí ìdààmú bá yà, báwo láti wí, báwo láti rò níwájú àwọn èèyàn? Ọmọ yìí ní fa imma tarayinna minal bashari ahada faquli inni nadhartu lirrahmani sawma falan ukallima al-yawma insiya. Àyè bá a mọ̀ tó o bá rí ẹnìkan nínú àwọn èèyàn, ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó ṣe pé Olúwa ẹlẹ́dàá wò wí, àmọ́ ti yẹ kó yé wa. Àyè bá a mọ̀ tó o bá rẹ́ nìkan nínú àwọn èèyàn tán wá bí ọ léèrè nípa ibo ló ti rọ́ọ̀ma, bó ní tọ́mọ ti jẹ́, faquli, dá wọn lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀, inni nadhartu lirrahmani sawma, èmi o, mo ti bá Olúwa ẹlẹ́dàá mi, mo ti bá jẹ́jẹ́ as-siyam, wípé màá kẹnuró nípa ọ̀rọ̀ ọmọ yìí, mo kẹnuró, falan ukallima al-yawma insiya, ẹni bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ lónìí, kìí ṣe gbogbo ọ̀rọ̀ nípa ọmọ yìí. Eléyìí ni wọ́n ń pè ní as-sawmu lédè Lárúbáwá, kakọ ẹnuró, kakóraró, kakọ̀ láti ṣe nǹkan kan, òní wọ́n ń pè ní as-siyam. Ó kárí gbogbo nǹkan lédè Lárúbáwá, gbogbo nǹkan tó o bá ti ṣe, faqad sumta anhu, o ti kóra ró kúrò lọ́dọ̀ rẹ̀.